Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn láti rí i pé ẹ darapọ̀ mọ́ wa. Ìwà kan wà tí ó ń mọ́ àwa ènìyàn lára. Ìbéèrè wa pọ̀, a sì ń retí ìdáhùn nígbà gbogbo. A gbà wípé ìdáhùn yìí ló lè yọ wá kúrò nínú wàhálà tí a bá wà. Ìyàtọ̀ ìwé mímọ́ nìyí o. Tí ẹ bá ka ìwé mímọ́ dáradára, ẹ rí i wípé ìdáhùn wà fún gbogbo ohun tí èèyàn lè máa là kọjá. Lónìí, a fẹ́ wo ènìyàn pàtàkì kan bí ó ṣe béèrè àwọn ohun tí ó lè fún un ní ojútùú sí ìṣòro tí ó ń là kọjá.
Mo mú ìtàn kan jáde wá láti inú Bíbélì. Ìtàn náà ó sì wà nínú Númérì orí 21. Jẹ́ kí n ka ìtàn yìí fún yín. Nígbà náà màá wá ṣe ìtumọ̀ rẹ̀ àti àkàwé rẹ̀ fún yín. Ìṣẹ́gun tí wọ́n ní, ìwọ náà yóò ní ìṣẹ́gun náà lónìí. Númérì orí 21, 21, ẹsẹ̀ 4. Wọ́n sì rìn láti òkè Hórì lọ ní ọ̀nà Òkun Pupa láti yí ilẹ̀ Édómù ká. Sùúrù sì tán àwọn èèyàn náà púpọ̀ púpọ̀ nítorí ọ̀nà náà. Ohun tó ṣẹlẹ̀ gan ni wípé Ọlọ́run ó ti dá àwọn ọmọ Ísírẹ́lì nídè bí yóò ṣe dá àwọn náà nídè lónìí. Ó wá bẹ̀rẹ̀ sí mú wọn lọ nínú ìrìn àjò. Ìrìn àjò wọn yóò sì mú wọn lọ sí ilẹ̀ ìlérí. A wà nínú ìrìn àjò nínú ayé. Olókólókó wa ló wà nínú ìrìn àjò láti ọ̀dọ̀ ẹni tó kéré sí ẹni tó títí dé ìkókó, títí dé ọ̀dọ́, títí dé àwọn agùnbánirọ̀, títí kan àwọn àgbàlagbà, títí di ọjọ́ ogbó. À ń rìn lọ nínú ìrìn àjò ayé. Ọjọ́ ọdún kọ̀ọ̀kan dàbí pé à ń tẹ àtẹ̀gùn kọ̀ọ̀kan nínú ìrìn àjò wa. Ẹ sì mọ̀ pé nígbà mìíràn ìdálágara lè dé nítorí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nínú ìrìn àjò yìí, nínú ìrìn àjò wa. Báyìí bó bá ní ìdálágara lálẹ́ yìí tó bá ti doríkodò tẹ́lẹ̀, owó kọ́lẹ̀ ní àkọ́kọ́. Àwọn kan ti ní ìdálágara tẹ́lẹ̀, ṣùgbọ́n bó o bá ní ìdálágara, ẹ mọ̀ nígbà tá a bá ní ìdálágara tó bá sú wa, tó bá rẹ́ wa, tá a bá wo òòrùn, tá a bá wo ọ̀gbun nínú òkùnkùn, ó fi hàn wípé láti ṣe nǹkan tó lòdì tàbí láti sọ tó lòdì. Ẹ wo ẹsẹ̀ 5, ẹsẹ̀ 5. Àwọn èèyàn náà sì bá Ọlọ́run àti Mósè sọ pé, èéṣe tí ẹ̀yin fi mú wa gòkè láti Íjíbítì jáde wá láti kú ní aginjù? Àwọn èèyàn kan ń bẹ, wọ́n tún mọ́ ikú ju ìyè lọ nínú èdè ẹnu wọn, nínú èrò wọn, nínú ọ̀nà tí wọ́n gbàgbé ìgbé ayé wọn, nínú ìbásọ̀rọ̀pọ̀ wọn pẹ̀lú ẹlòmíràn. Ohun kékeré díẹ̀ tó bá ṣẹlẹ̀ báyìí, wọ́n sún mọ́ ikú nínú ọ̀rọ̀ ẹnu wọn ju bí wọ́n ṣe súnmọ́ ìyè lọ. Àwọn ọmọ Ísírẹ́lì yìí wọ́n wá súnmọ́ ikú, wọn kò rántí ní ìgbà náà ní ìmúlọ́kànlé àti tí ibi tọ́lọ́run mú wọn lọ sí, kó mú wọn lọ sí ilẹ̀ ìlérí. Báwo ni ìwọ lónìí? Ǹjẹ́ o máa ń sọ̀rọ̀, o máa ń ronú, o máa ń ohun àìsàn káìsàn kékeré, ìṣòro kékeré, ìpèníjà, ikú, ikú, ikú ló máa ń rò ní gbogbo rẹ̀? Olúwa yóò mú kó o rí ìmọ́lẹ̀ lónìí. Wọ́n wá wí pé kò sí àkàrà, bẹ́ẹ̀ ni kò sí omi, oúnjẹ fútẹ́fútẹ́ yìí sì sú ọkàn wa. Wọ́n wí pé ohun gbogbo ti doríkodò. Wọ́n ní ìdálágara, wọ́n ní ipá gan láti rí oúnjẹ tó dára tí wọ́n fẹ́. Wọ́n wí pé àwọn tọrọ jẹ. Wọ́n wá sọ wípé oúnjẹ yìí pé kò dára fún àwọn. Báwo la ṣe ń ronú, báwo la ṣe ń sọ̀rọ̀, báwo la ṣe máa ń sọ nípa ètò ọrọ̀ ajé, báwo la ṣe máa ń sọ nípa ìṣòro wa, báwo la ṣe máa ń sọ nípa àwọn ìpèníjà tá a ní. Báyìí wọ́n wá ń bá Ọlọ́run sọ̀, wọ́n sọ̀rọ̀ lòdì sí Ọlọ́run, wọ́n sì sọ̀rọ̀ lòdì sí Mósè. Ṣùgbọ́n àbáyọrí àbájáde ó ń bẹ lórí ohun gbogbo tá a bá sọ. Ewu ẹsẹ̀ 6, ẹsẹ̀ 6 ní Olúwa sì rán ejò amúbí iná sí àwọn èèyàn náà, wọ́n sì bú àwọn èèyàn náà sàn án, ọ̀pọ̀lọpọ̀ nínú Ísírẹ́lì sì kú. Nígbà náà ni wọ́n wá tají. Lónìí wàá tají.
Ohun gbogbo tó ti mú wá sí orí ara wọn, gbogbo rẹ̀ tí nígbà tí ó mú wọn wá sínú rẹ̀. Ẹ wo ẹsẹ̀ ìkeje, ní ẹsẹ̀ ìkeje. Nítorí náà ni àwọn èèyàn náà ṣe tọ̀ Mósè wá, wọ́n sì wí pé àwa ti ṣẹ̀. Eléyìí ló mú nǹkan kó yí padà nínú ayé wọn lónìí yìí. Ìwọ́n fún ọ ní àǹfààní láti jẹ́ kí nǹkan kó yí padà nínú ayé rẹ. N ò gbọ́ ọ̀rọ̀, n ò gbọ́ ẹ o. Lónìí yìí, lónìí, àkókò ìyípadà yóò bẹ̀rẹ̀ nínú ayé rẹ lórúkọ Jésù. Wọ́n rí àwọn kan tó ti ń kú, wọ́n rí àbáyọrí ọ̀rọ̀ tí wọ́n sọ kíkùn wọn lójijì. Wọ́n wí pé a gbọ́dọ̀ gbégbèsè ká ṣe nǹkan kan kíákíá. Ìgbé àyídáyidá wa gbọ́dọ̀ yí padà. Àyídáyidá rẹ yóò yí padà lónìí. Nítorí náà wọ́n wí pé àwa ti ṣẹ̀, nítorí tí àwa ti bá Olúwa àti ìwọ sọ̀rọ̀, gbàdúrà sí Olúwa kí ó mú ejò wọ̀nyí kúrò lọ́dọ̀ wa. Mósè sì gbàdúrà fún àwọn èèyàn náà. Ọlọ́run sì dáhùn àdúrà Mósè. Olúwa yóò dáhùn àdúrà mi fún ọ lónìí. Ìrora kírora, ìbànújẹ́ kíbànújẹ́, àìsàn káìsàn, ìjìyà kíjìyà tó wù kó o ní, bí o ti ṣe wá tó o sì pinnu wípé ká gbàdúrà fún ẹ lónìí yìí, Olúwa yóò dáhùn àdúrà mi nítorí rẹ ní orúkọ Jésù. Ìṣùgbọ́n ǹjẹ́ mọ̀, àwọn èèyàn wọ̀nyí wọ́n ṣe ọkàn wọn payá fún àdúrà. Nígbà tó bá ṣe ọkàn payá fún àdúrà, ohun gbogbo tá a bá sọ nínú àdúrà náà, iṣẹ́ ìyanu yóò wá sínú ayé rẹ. Iṣẹ́ ìyanu yẹn ó ti ń bọ̀, yóò wá sí ẹnu ọ̀nà ilé rẹ, yóò wá sínú àgọ́ ara rẹ, yóò wá sínú ara ayé rẹ. Ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn tí wọ́n ti ní ìdálẹ́bi nítorí ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti béèrè fún ìwẹ̀nùmọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, tí wọ́n béèrè fún òmìnira àti ìtúsílẹ̀. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà yìí báyìí lórúkọ Jésù. Ẹ pa gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú wọn kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀, ẹ pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́ lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì àti àlàáfíà nínú ọkàn wọn báyìí. Olúwa, mo gbàdúrà wípé ẹ fún wọn ní ipá agbára láti gbègbè ayé ọ̀tun, pé wọn kò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín tó mo mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a mọ̀ wípé ẹ kò lè kùnà. Ẹ sọ wípé ẹ ti fún Kristi ní orúkọ, ó sì jẹ́ orúkọ tó borí gbogbo orúkọ, àti pé ní kété tá a bá dá orúkọ Jésù, gbogbo eékún ni ó gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà wípé gbogbo àrùn kògbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ìpọ́njú, gbogbo ìyọlẹ́nu yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lónìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, ọpọlọ tó ṣe gángangan, gba ìwòsàn ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi tere, ohunkóhun tó wú nínú àgọ́ ara rẹ, Olúwa, mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àrùn ti inú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, àrùn kíndìnrín, àrùn nínú ẹ̀dọ̀, ìsun ẹ̀jẹ̀, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ìwòsàn, iṣẹ́ ìyanu ti ìdáǹdè, Fún ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àrùn tí wọ́n ní kò gbóògùn tàbí ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, Olúwa, pẹ̀lú ènìyàn eléyìí lè dàbí pé kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ fọwọ́ bà wọ́n Olúwa, ẹ gbé wọn dìde báyìí Olúwa. Gbogbo àrùn kò gbóògùn kí wọ́n gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ẹ fi hàn báyìí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, ní ẹ̀yìn, ní àárín gbùngbùn, ní àárín níwájú. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí, lórí rédíò, lórí tẹlifíṣàn, online, níbi gbogbo, níbikíbi, ní gbogbo orílẹ̀-èdè, níbi gbogbo ìpéjọpọ̀. Iṣẹ́ ìyanu, ìfarahàn rẹ̀, ìṣe rẹ̀, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Bí a ó ṣe wá la ojú wa, ẹ jẹ́ ká la ojú wa sínú iṣẹ́ ìyanu lọ́pọ̀lọpọ̀ lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Yẹ ara rẹ wò, iṣẹ́ ìyanu yẹn ti wà níbẹ̀.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord. Woo!
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún yín bí ó ṣe bùkún àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó ń gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé láti kàn sí wa pẹ̀lú ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè yín lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà báyìí. Ẹ pinnu, ẹ múra sílẹ̀ láti jẹ́ alábàápín nínú ìbùkún tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa níbi ètò ńlá yìí. A dúpẹ́ púpọ̀.